Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyì mi sì ni kò yí padà. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹni bá fẹ́ kàn sí mi, aago ọwọ́ mi +1 727 275 4868. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ohun tí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ tó dá lórí Yorùbá Autonomy Open Editorial Monologue ti sáà yìí, òun ni láti dá sí èyí tí í ṣe àwọn ọ̀rọ̀ tó ń lọ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìwà àbùkù tí ẹnìkan tó jẹ́ ààrẹ orílẹ̀ tí ò lédè tí a ń pè ní Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n ń pè ní Àrẹ̀mú Matthew. Ìwà àbùkù tó hù sí àwọn ọba ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ ká ronú jinlẹ̀ wípé kò kì í ṣe Ọbásanjọ́ nìkan ló ta wá lábùkù yìí. Àwọn tí wọ́n jẹ́ afọbajẹ àti àwọn tí wọ́n fi àwọn ọba wọ̀nyí tí wọ́n wà lórí àwọn àpèlè wọ̀nyí tí wọ́n fi wọ́n jẹ ọba ní ìlú tí wọ́n jẹ ọba sí lórí, àwọn onífá tí wọ́n ń ṣe ohun tí Ifá ò sọ, àwọn náà fi àbùkù wọ̀nyí náà fi ń ta wá àwọn ọba lórí náírà, lórí irọ́. Ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ Ọbásanjọ́. A ti sọ, mo ti sọ lẹ́ẹ̀kan rí, mo ní ìyá tó bí Ọbásanjọ́ ní Olúṣẹ́gun, ìyá tó bí lọ́mọ, ọmọ Òwu ni, ṣùgbọ́n bàbá tó bí lọ́mọ kò kí ń ṣe ọmọ Òwu. Ọmọ obìnrin kò sí ilé ìjọba ní Òwu, ṣùgbọ́n Ọbásanjọ́ fẹ́ jọba ní sáà tó kúrò ní ààrẹ Nàìjíríà ní ọdún 1979 ní ọ̀rọ̀ láti jẹ ọba ní Òwu ló ti ń wáyé, ṣùgbọ́n ó ń tẹ̀ mọ́lẹ̀ wípé kóun lè fẹ̀yìntì, kóun wá jọba, ṣùgbọ́n pàbó lọ̀rọ̀ yẹn bọ́ sí lórí ọ̀rọ̀ ẹ̀, nítorí pé àwọn kan pa ìtàn fún ọba aládé ti ìlú Ẹ̀gbá. Wọ́n pa ìtàn fún wípé ọmọ obìnrin ní ẹ́, ọmọ obìnrin ò sì lè jọba lÓwu, sún sẹ́yìn, kó fà sẹ́yìn, kó jẹ́ kẹ́ni tó bá tọ́ sí kó jẹ́. Ṣùgbọ́n inú Ọbásanjọ́ kò dùn sí. Ọmọ Ìgbò ni Ọbásanjọ́, bàbá ẹ̀ sì jẹ́ ọba, ó jẹ́ Òbí of Onitsha níwọ̀n ọdún 1962 dé ọdún 1967. Orúkọ tí Ọbásanjọ́ ń jẹ́ ní ìsọmọlórúkọ ọjọ́ mẹ́jọ ẹ̀, Onyedekwe, Onyedekwe Chukwu Onyedekwe ní orúkọ Ọbásanjọ́ ní àbísọ, ṣùgbọ́n orúkọ tí bàbá ìyá ẹ̀ sọ òun ní Ọbásanjọ́. Bí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ ṣe jẹ́ nìyẹn. Lórí ìwà àbùkù tó wá fi kan àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, irú ìyà tó tọ́ sí Ọbásanjọ́ láti jẹ òun ni wípé nílẹ̀ Yorùbá, ní gbogbo ibi tó jọ jẹ oyè sí, kí wọ́n rọ̀ lóyè níbẹ̀. Mo pàṣàmọ̀ wípé kí wọ́n rọ Ọbásanjọ́ lóyè ní gbogbo ibi tó ti jẹ oyè nílẹ̀ Yorùbá, nítorí pé kíni, ẹni tó lóye náà fi ń jẹ oyè, ẹni tó sì ń lóye kò ní ṣe irú nǹkan tí Ọbásanjọ́ ṣe, irú ìwà àbùkù tó hù tó fi kan àwọn ọba aládé nílẹ̀ Yorùbá. Ìyẹn ìkíní. Èkejì, ní gbogbo ibi tí Ọbásanjọ́ ra ilẹ̀ dé nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí customary law, ẹ jẹ́ kó dìde sí i, àní kí wọ́n gba àwọn ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, kí wọ́n rọ̀ ọ́ lóyè, kí wọ́n sì gba ilẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí pé kíni, kò kì í ṣe Ọmọlúwàbí ilẹ̀ Yorùbá. Ó sì ṣeé ṣe kí wọ́n banish ẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n a ti mọ̀ pé àwọn kan ò ní lè ṣe é nítorí pé kí ni, aláfẹnu ilẹ̀ bí ẹdìẹ ni wọ́n. Tọ́básanjọ́ lọ bẹ̀. Mo wá fẹ́ fi sáà yìí ké sí àwọn tí wọ́n ń pè mí, tí wọ́n ń béèrè bàbá Akínrìmísí, ẹ gbọ́, nígbà wo ni ìjọba adelé yìí máa dé? Níbo ló ti ń bọ̀? Mo wá fẹ́ dá ìbéèrè yìí náà padà fún yín. Ṣé èmi pẹ̀lú ẹni tó ń polówó ìjọba adelé pé ó ń bọ̀ ni? Ṣé ẹ̀yin ò mọ àwọn ìkànnì tí àwọn tẹ́ ń gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀ wà ní? Mo ti sọ fún yín, mo ní pé ìkànnì Yorùbá Nation tí mo gbé kalẹ̀, nítorí pé àwọn kan ti sọ di ìkànnì bàràǹdà. Mo sọ, mo ní mo ti yọwọ́ mi kúrò níbẹ̀. Tí ẹ bá sì lọ wo ìkànnì yẹn, ẹni tó jẹ́ olùdarí ẹ̀, tó jẹ́ admin ẹ̀ nísìnyí káàkiri, òun ni arábìnrin tí wọ́n ń pè ní Zainab. Òun ló sì ń polongo ìjọba adelé. Èmi ò sí níbẹ̀, mi ò mọ̀ nípa ẹ̀, mi ì mọ̀ ibi tí ìjọba adelé ti ń bọ̀. Ṣùgbọ́n o, ominú wa ń kọ mí wípé ìwà bàràǹdà, ìwà àfi àbàgùn ebè, àfàbàgebè ló ń gbé wípé ìjọba adelé ń bọ̀. Ìròyìn ìjọba adelé ó ń kàn wá, ṣùgbọ́n àmọ́ bí tí ẹni tó ń kó ìjọba adelé bọ̀, àmọ́ bí tí wọ́n gbé wà, a sì mọ bí tí wọ́n ṣiṣẹ́ dé. Nítorí náà, ìpàdé tí èmi ò sí níbẹ̀ tán sì fi tó mi létí, ohun tí ò bá kàn mí, mi ò ń dá sí. So ìdí rèé tẹ́ ẹ̀ gbọ́ kí n sọ̀rọ̀ lórí ìjọba adelé. Mi ò mọ̀ nípa ẹ̀, mi ò sì lọ́wọ́ sí i. Mo wí tèmi. Mi ò ní pé kíjọba adelé má wá o, ṣùgbọ́n tán bá dé, ohun tójú wọn bá rí kan faramọ́. Èyí tá a ní kẹ́ ẹ ṣe lẹ́ẹ̀ ṣe, àní wípé kẹ́ ẹ wá méje méje ọ̀nà méje, kẹ́ ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀ ní ìjọba ìpínlẹ̀ láàrin local government. Ẹ̀yin ẹ wá àwọn èèyàn wọ̀nyí, ká ní àjọṣe, ká ní ìbárasọ̀, ká ní ìmọ̀, kẹ́ ẹ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Ìyẹn dúró. Ẹ wá jẹ́ ká kọjú já lọ sí ibi tó jẹ́ wípé ọ̀rọ̀ lórí ìgbéyàwó nílẹ̀ Yorùbá àti àwọn ìgbéyàwó bí wọ́n ṣe ń túká, bí wọ́n ṣe ń so yìgì, tí yìgì sì ń tú ní sáà tá a wà yìí. Ìdí pàtàkì ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni wọ́n ṣe ìwádìí kí wọ́n tó lọ so yìgì. Pásítọ̀ yín á so yìgì, ìmáàmù yín á so yìgì, àfáà yín á so yìgì. Bẹ́ẹ̀ bá ṣe ń so ló ń tú. Àwọn tí òye yín pọ̀ nínú yìgì. A sì máa sọ fún yín ní Yorùbá Autonomy Open Editorial Monologue, èyí tó máa tẹ̀lé èyí tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé, a máa dán, a máa dùn, a sì máa dára. Àìdára, Olúwa Ọlọ́run ẹlẹ́dàá kò ní fi kàn yín. Gbọ́, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ adarí ìkànnì, olùdásílẹ̀ ìkànnì, àwọn tí wọ́n wà ní ìhámọ́ àtìmọ́lé ní ìjọba orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà, ìṣòro gbogbo wa ni wọ́n jẹ́. Ẹ jẹ́ ká wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, ká gba ìyànjú, kí a ṣe akitiyan kí wọ́n lè rí òmìnira ara wọn. Ẹ má jẹ́ kó di 2022, nítorí pé a ti wà ní 2023. Ẹ ṣé púpọ̀.